Ó tiẹ̀ gbìyànjú. Báwo wà ní ara ẹ̀ tó sì mọ́kò?
Ara mi ò yá. Nígbà tẹ́lẹ̀ ní ìdòwò náà, mo sọ pé kí n ṣiṣẹ́ kí n wá kó lé yín lọ́wọ́. Ara mi ò tí ì yá, n tí ì rògùn gbogbo yín ti tán.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Oògùn ẹ ti tán. Ẹ máa bẹ̀ rà mí.
Kí n máa Mo lérò pọ̀ tiẹ̀ ní kí n lọ rà mí náà nígbà.
Má bọ̀dà kó fẹ́ rà. Àmọ́ mo fẹ́ kó lè fẹ́ yàn ní má bẹ̀ rà.
Ah, òótọ́ ni.
Má bẹ̀ rà, má wọrí.
Àwọn ṣẹ̀ṣẹ̀ fún mi ₦100 kí n tiẹ̀ fi ra nǹkan jẹ.
₦100.
Ẹ ṣeun.
Jẹ́ kí mi délé ìgbà lọ kó fún ẹbí rẹ kó fún.
Ẹ̀mú yín sì máa ṣiṣẹ́ lọ.
Jẹ́ ìtètè máa lọ.
Yín sì máa ṣiṣẹ́ lọ.
Ó ti fẹ́ iṣẹ́.
Ẹ̀ bẹ́ẹ̀.
Àbúkẹ́ máa lọlé.
Kí n tiẹ̀ ṣiṣẹ́ díẹ̀ sí, kí n tiẹ̀ tún kóyún jọ náà wá kó fún ọ. Sọ pé torí ìrẹ́ náà mo ṣe ń ṣiṣẹ́ mi.
Ìfẹ́ mi.
Ọ̀ní mi.
Ayọ̀ mi.
Ọdọ́bù mi, ìfẹ́ ayé mi. Ó tiẹ̀ ṣe ohun tó fún mi ₦100 náà, owó fẹ́ mi. Ń lọ ṣiṣẹ́ sí wàá kó fún ọ. I love you.